Hello everyone, welcome to Toyeen Talks. Hello everyone, welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so you will be notified for more upcoming videos.
Èèyàn sì fẹ́ sanwó mọ́tò, ẹ ló fẹ́ sanwó ilẹ̀ ààrí tí ẹ lọ wá nǹkan rere ṣe, ẹ kó sì lọ, ẹ kó rí burúkú lọ, sùn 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 sùn, ẹ kó sì lọ. Ṣé àwọn tó ń dárúkọ yẹn ní Amẹ̀bọ Adótòṣì Gistlover failed actress ṣáwọn ni tọ eléyìí tún ká màmá o, eléyìí ká màmá o. Wọ́n dẹ̀ ní pause and ponder zoom ọyàn mi. Oríṣiríṣi. Ìwọ náà wò ó sí, ṣé mi mo wá fún ẹ? Ṣé mo dárúkọ anybody? Àmọ́ ńgbà tí a ti destiny pé máa forí gba èpè òru, ẹ máa wà ní ẹ̀ gbọ́ràn lójú ara yín kán máa bully Lizzy àtàwọn ọmọ ẹ̀ lọ, àbí lójú ara yín kán máa bully Lizzy àtàwọn ọmọ ẹ̀ lọ so that ẹ lè kú ikú òjijì láì ṣe mi. Torí wípé bàbá yọ̀ kan, ẹlòmíì àtúndìde, eléyìí bá tán, eléyìí àtúndìde. Mo dẹ̀ ń dá yín lóhùn ni, mi ìdájókòó kí n ṣe ṣóò fún yín rí. Mi ìdẹ̀ ṣe tí n bá ti dá yín lóhùn tán, mo ti move on nìyẹn. Àbí Àdótòṣì Amẹ̀bọ Gistlover tó máa mọ sáré gbogbo ọmú ẹ, ó máa ṣẹ̀sìn kú ni. Ẹ̀sìn tó wà yìí ò ní bọ́ ń bẹ̀, ò ní bọ́ bí ó máa ṣẹ̀sìn kú ni. Látòrí ìkan, ó dijọ́ wo tèmi ti gbé èèyàn dìde pé kán lọ máa bully mi? Ó dijọ́ wo tí gbogbo èèyàn ní Nàìjíríà ti dìde? Ó ṣe jẹ́ pé ìwọ olórí burúkú, olórí gbígbẹ bí orí awó yìí nìkan ló máa ń gbé àwọn èèyàn dìde kán ṣà lọ máa bully èèyàn. Zee, ó yá, ṣílẹ̀kùn yẹn. Mọ̀ pé lẹ̀kùn yẹn máa látàwọn ọlọ́pàá. Ṣílẹ̀kùn yẹn. Tí o lè ṣí, ṣé o ṣe rántí? Ṣé o rántí? Ó yá, ẹbẹ̀ first one. Ó yá, ṣí. Ó yá, ṣí. Ṣó ti ṣí? Ó máa látọ̀ ọlọ́pàá ní straight. Filẹ̀, kí ni òun fẹ́? Kí ló fẹ́? Tilẹ̀kùn yẹn, tilẹ̀kùn yẹn, tilẹ̀kùn yẹn, jọ má dá lóhùn. Ẹ ọlọ́ṣẹ̀ kan náà fún àṣírí, àṣírí, àṣírí àwọn ní HIV máa wá ṣe títí ẹ náà lọ́la. Kí ló ń ṣẹlẹ̀ báyìí? Ẹ ó dàn, ẹjọ́ ẹjọ́. Ṣọ́ọ̀bù yẹn wà ṣiṣẹ́. Ń bọ̀ yìí.
Bínú àwa nu shopping wọn, shopping mall wọn tán ti wó láì ṣe tiwa. Mount Zion ẹ̀rí èmi ṣe ṣó àdótòṣì ni máa rántí yín.
Báyìí ta la máa gbé torí ìwọ sọ pé tí nǹkan bá ṣe é.
Ẹ̀yin máa ṣọ́kú sẹ́ẹ̀, ẹ ti bà yé jẹ́, ẹ ti balẹ̀ jẹ́, ẹ̀yin ò ní value kankan tẹ́ ẹ̀ ń hàdì mọ́ Nàìjíríà. Ẹ̀yin tẹ́ ẹ lọ léèyàn láago 2 òru tẹ́ fẹ́ gbé, tó bá pẹ́ níyàn ò ní grounded security nǹkan, ibo lẹni yóò bá wà? Ṣé Lizzy Anjorin ni first person tẹ́ kọ́kọ́ lọ jí gbé lóru? Mò ń béèrè pé ṣé Lizzy Anjorin ni first person tẹ́ kọ́kọ́ lọ jí gbé láago 2 òru? Ẹ̀yin tẹ́ lè pàdé èèyàn nínú Èkó Òdùmàtà àpò kọ́lọ́ ń ṣekú yín ní kíákíá gan, ká lè ríbi nísinmi ní gbogbo àgbáyé. Ẹ̀yin olórí burúkú, olórí polo bí èpo ọsàn, ẹ̀yin awáyé má ṣe rere, ẹ̀yin olòṣì ẹ̀dá, ẹ̀yin olè ọ̀lẹ. Ìbá jẹ́ pé bí Lizzy ṣe ń jí láàárọ̀ tó ń ṣiṣẹ́ lẹ́yìn náà ń ṣiṣẹ́ ni, olórí burúkú yín, ẹ máa wá ibi tí bá news ti ṣẹlẹ̀ kiri. Àbí anybody tẹ́ ẹ bá gbé wá nísìn àforí kó nǹkan tí ò dẹ̀ ní jẹ́yàn mọ́ láyé. Anybody tẹ́ ẹ bá ti gbé wá láti bully mi àbáwọn ọmọ mi, onítọ̀hún yẹn àforí kó nǹkan tí ò ní jẹ́yàn mọ́ láyé. Yìí tẹ́ ẹ ṣe lọ ní some months ago, tán bá bí pọ̀ rí ìyá aláya yín dákẹ́ tó try ẹ̀. Ṣebí wọ́n ń sọ lánàá, òun sọ lánàá nínú ṣọ́ ẹ̀ tí mo play, ó ní ìgbéyàwó olórí burúkú ọmọ tí ìyá ẹ̀ máa mọ sàárì ẹ̀, onígbéyàwó ò ní tọ́dún 3. Àbúrò sọ bẹ́ẹ̀ láì ṣe ìgbéyàwó tèmi. Ó ní ọmọ tó dárúkọ yẹn tí ìyá ẹ̀ máa mọ sàárì ẹ̀, ó ní ìgbéyàwó ọmọ yẹn láì ṣe ìgbéyàwó mi, ó ní kò ní tọ́dún 3. Má jẹ́ kí n scare inú lóko ẹyẹ ń gbé, má jẹ́ kí n ṣẹ̀rù báyìí. Gbogbo ọ̀rọ̀ kọ́ là ń sọ, but wàá regret mo make a statement yìí. Ṣé o tó ṣe yìí, wàá regret kò ṣe. Ẹ ti rí pé ó ti ń rẹ gbogbo àwọn tẹ́ ń gbé jáde. Fọláṣadé Sàríyù, ọmọ kíkẹ́ lọmọ ọmọlá HIV yẹn ti ṣánkúnú ayé, ìyẹn ti fojú sunkún àwọn ọmọ ẹ̀, ìyẹn ti ṣorí burúkú. Àdàbí tó ẹ pé mi mú kọ́kọ́ lọ fún Adótòṣì triada, wàá jẹ burúkú ìyà. Sórí nǹkan tó dánwò ní last month, ò ní rírú ẹ̀ ṣe mọ́ tó máa fi kánjú kúrò láyé. Ò ní rírú ẹ̀ ṣe mọ́ tó máa fi kánjú kúrò láyé. Bèbí ti ṣẹ́jú, gbogbo àgbáyé ti rú títọ̀. Ó ti yẹ. So ìwọ wòlíì àjàrà bùkà, olórí burúkú àwáyé má ṣe rere títí ẹ, màá tún wá fún ẹ lọ́la. Tá bá rí ọmọ tí yẹ máa gbé sin, àbí ìyá olórí burúkú tó máa mọ sàárì àwọn ọmọ ẹ̀, tán bá fi ẹ́ wá bully mi àbáwọn ọmọ mi, wàá gbé èpè àti ègún kúrò ń bíbá ẹ̀. Táyé ò dẹ̀ ní rí tí ò ní rí mí dì sí mọ́. Ayé ẹ máa já kúlùkùlù níbi tissue paper wọn kó sómi. Fọláṣadé Sàríyù, ọmọ kíkẹ́ lọmọ ọmọ lálùdé, gbòrògbòdò ayé ti lù fún ẹjọ́ o. Ó máa ṣẹ̀sìn kú tọmọtọmọ ẹni o. Ó máa fọjọ́ ọlọ́jọ́ kánjú kúrò láyé. Aṣọ ẹ̀sìn tó wọ̀ yìí, ìṣẹ̀dá tó bá fẹ́ bẹ́ẹ̀ bọ onítọ̀hún á fẹ̀mí ara ẹ̀ di, á fẹ̀mí ọmọ ẹ̀ di. Aṣọ ẹ̀sìn tó wọ̀ yìí, ṣé o mọ̀ pé wọ́n ló kọ́kọ́ lùlù ẹ̀sìn tó olóhùn ṣẹ̀sìn láì ṣe mi? Ọkùnrin ni, obìnrin ni, ọmọdé ni, àgbà ni, tó fẹ́ràn ẹ lọ́wọ́. Fọláṣadé Sàríyù, ọmọ kíkẹ́ lọmọ ọmọ lálùdé, á fẹ̀mí ọmọ ẹ̀dí, á fẹ̀mí ara ẹ̀ di. Àdàbí tó bá jẹ́ pé òtítọ́ ló gbé wá lóko. Orípa àdàbí ni mò ń orípa wọlé sùn láwà. So this is 11:38. Àdàbí tó bá jẹ́ pé òtítọ́ ló gbé wá. Ṣé o mọ̀ pé ó ti pẹ́ tí mo ti ń sọ pé àdàbí tó jẹ́ pé òtítọ́ ló gbé wá? Inú mi dẹ̀ dùn pé o ti fẹnu ara ẹ̀ sọ pé wá gbá game ni.
Adótòṣì Amẹ̀bọ Gistlover, failed actress, fún wa jẹ. Tó bá ń wà wá náà, máa wá fún ẹ. Àfẹn tó bá dẹ̀ fẹ́ forí gbé kú lókù, tó fẹ́ forí àwọn ọmọ ẹgbẹ́, tó fẹ́ forí àwọn ọmọ ẹgbẹ́ kú òjijì. Wọn ṣáà ní pé kó máa bully wa ká máa wò ẹ́. No, àwa náà máa sọ títí wa. Gbogbo ẹ̀yin olóríire tẹ́ ń bá mi ralẹ̀, ẹ súnmọ́ bí. Gbogbo yín tẹ́ ń bá mi ralẹ̀, ilẹ̀ adọ́wọ̀ fún yín, ilẹ̀ adọ́wọ̀ fẹ́mi náà tí mo ń ta fún yín, ilẹ̀ adọ́wọ̀ fún àwọn ọmọ wa. Gbogbo yín tẹ́ ń bá mi ralẹ̀, gbogbo nǹkan tẹ́ bá gbé kalẹ̀ lórí ilẹ̀, gbogbo nǹkan tẹ́mi náà bá gbé kalẹ̀ lórí ilẹ̀, ó máa dowó fún wa, adọ̀rọ̀, adọ́lá, adẹ̀mí gígùn, adàláfíà, ẹ̀kúbalẹ̀ ọ̀rọ̀. God has been faithful, yes. Bola says, yeah. You don't understand. Bọ́lọ́hún ṣe bá mi dójú ti Àdótòṣì àti Fọláṣadé Sàríyí ọmọ kékeré lọ. Ọlọ́run á túbọ̀ máa dójú ti àwọn ọ̀tá mi àti gbogbo ọ̀tá ẹ̀yin tẹ́ ń bá mi ralẹ̀, tẹ́ ń bá mi raṣọ, tẹ́ ń bá mi ra body oil. Gbàrọ̀ lọ. Tẹ́ bá wo gbogbo àwọn tó gbógun ti Lizzy, ǹjẹ́ a rí kankan tó wà nú ayé mọ́ nínú wọn? Ǹjẹ́ a rí kankan nú wọn? Èwo la rí? Èwo lẹ ṣe rí nínú ayé nú wọn? Torí mi ò rí kankan mọ́ nú wọn. The last time tí mo check gbogbo wọn, wọn ò sí láyé mọ́. Gbogbo àwọn tó team up against Lizzy. Gbogbo ẹ̀yin tẹ́ ń bá mi ralẹ̀, ara ò ní gbénu yín dá o. Ẹ dára, ìṣẹ̀dá yín á dára, torí gbogbo àrà tó wù yín ló máa wọn ẹlẹ́dàá yín. Gbogbo àrà tó wọn ẹlẹ́dàá yín sí dáadáa ló máa wù yín. Tẹ́ bá wá bígba ọmọ, ẹ ní mọ sáré wọn. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, kò sí bẹ́ẹ̀ ṣe lè pẹ́ tó láyé, ẹ ní mọ sáré ọmọ. Èmi náà ní mọ sáré ọmọ o. Ojú òní ti èmi àti yín o. Mo mọ̀ pé gbogbo ẹ̀yin tẹ́ ń bá mi ralẹ̀, tẹ́ ń bá mi ralé, tẹ́ ń bá mi raṣọ, tẹ́ ń bá mi ra cream, àti gbogbo yín tẹ́ ń ṣàdúrà fún mi, mo mọ̀ wípé abiyamọ ni yín. Abiyamọ tó wà lára yín ló connect mọ́ títí mi tó fi ń pè wá lábiyamọ. Àwa la ṣẹ́gun sí wa lórí ọmọ, nílé ọkọ, nínú iṣẹ́, lórí dúkìá wa. Àwa la máa jókòó jẹ lọ́jọ́ nǹkan ẹ̀yà àwọn ọmọ wa. Wọn ò ní fèmí àti yín ṣàwátì. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ṣé wá rí gbogbo àwọn tó dìde ogun yìí, gbogbo àwọn tó dìde ogun yìí ní kíákíá, ní wàrà ṣèṣà, wọn á fi kú gbóná ṣèfàjẹ tọmọtọmọ wọn, á fi ẹ̀mí wọn, èyí tó gùn nú ẹ̀mí wọn, á gé mọ́ títí wa. Aburú táwa kọ, àwọn á máa kó lọ. Bákan náà ṣe ṣe náà tí wọn jẹ́ nǹkan kan nínú ayé, pẹ̀lú bó ṣe fẹ́nu pákéjì ara wọn tó, wọn jẹ́ nǹkan kan nínú ayé, wọn ò dẹ̀ ní jẹ́ nǹkan kan. Wọ́n máa ráre kú, wọ́n máa rágó kú ni. Gbogbo àwọn tó team up against Lizzy, ẹ mọ̀ pé kò sí nǹkan tó wọ́ọ̀sì tó káwọn èèyàn team up against èèyàn kan, èèyàn kan ṣo, kẹ́ni ẹ̀ dẹ̀ máa ṣe oríire, káwọn dẹ̀ máa róríire kọ̀ọ̀kan ṣe. Mò ń ṣe ládùúrà fún gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin customers mi, tẹ́ ń bá mi ra lé, tẹ́ ń bá mi ra lẹ̀, tẹ́ ń bá mi raṣọ, tẹ́ ń bá mi ra para, àti ẹ̀yin tẹ́ máa ń ṣàdúrà fún mi pé èmi àti yín, oore ní tiwa láàárọ̀ tọmọtọmọ wa, oore ní tiwa lọ́sàn-án tọmọtọmọ wa, oore ní tiwa lálẹ́ tọmọtọmọ wa. Ó ti dára fún èmi àti yín o. Gbogbo yín tẹ́ ti sanwó lẹ̀ tán, ilé ayọ̀ lẹ máa kọ́, ẹ̀mí yín á gùn, ẹ̀rẹ́ mi fi gbé inú ilé yín. Ṣẹ́rí California Paradise City, ẹ kọ́lé alárànbarà, ẹ tún wá tún kọ́ ìtójú bẹ́ẹ̀ lọ, ẹ tún ralẹ̀ tójú bẹ́ẹ̀ lọ. Àṣepọ̀ èmi àti yín, àjọṣepọ̀ wa ò ní bàjẹ́ o. Èmi àti yín, àjọ rówó fi lò gbà, àjọ rí ẹ̀mí gígùn fi lò gbà, àjọ rí àlàáfíà àjọ fi lò gbà. Èmi àti ẹ̀yin tẹ́ ẹ bá mi ralẹ̀, ẹ̀yin neighbors mi nínú California Paradise City, tọ́jọ́ bá ń jẹ́ ọjọ́, tí ayé ń jẹ́ ayé, tí ọ̀run ń jẹ́ ọ̀run, tá a wá gbélé àwọn kan lọ́wọ́ tó ń pè ní àwọn tó ní ilé ayé, tó bá jẹ́ pé tòótọ́ náà wà, èmi àti yín àárí ilé ayé gbéṣe rere. Gbogbo ẹ̀yin tẹ́ ra lẹ̀ lọ́wọ́ mi, gbogbo ẹ̀yin neighbors mi, ẹ̀yin tẹ́ wá ń dáwó lọ, Ọ̀run á bá mi pèsè fún yín. Ẹ̀yin tẹ́ ti dáwó tán, ọ̀run á bá mi kọ́lé ayọ̀, ọ̀run á bá mi kọ́lé ayọ̀ fún yín. Àwa náà táwa ń kọ́ kiri Àbújá, Ìbàdàn, Èkó, èmi àti yín àṣerere láyé. Àwa náà a máa kọ́lé mọ́lé, a máa ra mọ́tò mọ́ mọ́tò, a máa ṣoríire, a máa ṣílé lójoojúmọ́ lágbára Ọlọ́run. Èmi tẹ́ ń wò yìí, mo bá wọn wáyé, mo bá wọn bímọ, mo bá wọn lọ́kọ, mo bá wọn ṣe nǹkan mèremère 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 mèremère. Ọlọ́run tó tún wá ń lo kádàrá àwọn tó fẹ́ gbé mi ṣubú, Ọlọ́run tó ń lo kádàrá wọn fi gbé mi sókè, kò ní gbàgbé ẹ̀yin tẹ́ ń wojú ọmọ, tẹ́ ń wojú Olúwa fọ́mọ nínú ẹ̀yin olólùfẹ́ mi. Ọlọ́run yẹn kò ní gbàgbé ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ń wojú Olúwa fówó. Ọlọ́run yẹn kò ní gbàgbé ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ń wojú Olúwa fún ìṣẹ́gun. Ọlọ́run tó gbé mi borí, tó ń gbé mi ṣẹ́gun lójoojúmọ́, kò ní gbàgbé ẹ̀yin náà. Ajagun ṣẹ́gun ni wá àti ṣẹ́gun. Èyí tá à ń ṣe yìí, à ń fìdí òtítọ́ múlẹ̀ ni. A dẹ̀ ń jẹ́ kó yé wọn pé wọn ò ní monopoly bully. Nǹkan tá a fi ń yé wọn nìyẹn. Kò sí ìṣẹ̀dá kan tó wá fún Lizzy tó jẹ́ èèyàn mọ́. Wọ́n máa sọ nǹkan nù ṣáá ni, wọ́n máa sọ nǹkan kan nù, nǹkan dẹ̀ máa wà tó máa jẹ́ ọgbẹ́ ọkàn wọn. Ọgbẹ́ ọkàn wọn yẹn, inú wọn á máa bàjẹ́ sí ni. Àdàbí tó bá jẹ́ pé àwa, tó bá jẹ́ pé èmi Lizzy mo kọ́kọ́ lọ fún wọn, àdàbí tó bá jẹ́ pé èmi Lizzy mo kọ́kọ́ lọ fún wọn. Àmọ́ tó bá jẹ́ pé èmi Lizzy, oore ni mò ń ṣe, inú kan ni mo fi ń bẹ́ everybody lò, àtọmọdé àtàgbà àti obìnrin o àtọkùnrin o, kó dára kó dára ní gbogbo àníyàn mi lọ́sàn-án lóru sí ọmọlàkejì mi. Àti àdótòṣì Amẹ̀bọ Gistlover failed actress àti Fọláṣadé Sàríyù, gbogbo wọn ló máa sunkún kíkorò, tẹ́bí máa pa wọ́n, aláàánú wọn á rí wàhálà wọn ní ràánú gbà. Èyí tó dùn mí jù, tó dùn mí jù láyé, òun ni wípé bálájì ṣe ń sá fún Fọlá tó, mo dúró ti Fọlá. Àwọn nǹkan tí mo kó lẹ̀ tó jẹ́ ogún mi fún Fọlá, the question is, ṣé Fọlá ṣó lè ṣe ìdákan ẹ̀ fọmọlàkejì ẹ̀? Ṣé Fọlá ṣó ti ṣe irú oore yẹn rí fún ọmọlàkejì ẹ̀? Ká má ti sọ pé ṣó lè ro irú oore yẹn kan rú àwa àbẹ́ anybody. Òun lọ́lọ́run ṣe bà títí ẹ̀ jẹ́ àti gbogbo àwọn tó ń gbé kiri tí gbogbo wọn dẹ̀ máa mọ sàrí ọmọ wọn. Fọláṣadé Sàrí ọmọ kíkẹ́ lọmọ. Few minutes to 12 ni mo tún sun eléyìí. Tó bá jẹ́ pé èmi lẹni àkọ́kọ́ tó kọ́kọ́ roore dáadáa kan ìwọ àti àwọn ọmọ ẹ tí mo dẹ̀ kó ogún mi sílẹ̀ lóbìnrin Fọlá, ọkùnrin ni, obìnrin ni, ọmọdé ni, àgbàlagbà ni, ló ń ṣàánú fún ẹ, ló ń sọpọ́ọ̀tì ẹ. Ah, wọ́n á mọ̀ kòrò, wọ́n á jẹ kòrò, wọ́n á mọ sàrí ọmọ wọn. Fọlá, kò sí bó ṣe lè pẹ́ tó láyé, tó bá kè ní kọ̀lá kó kúrò láyé, wàá mọ sàrí àwọn ọmọ ẹ. Àdàbí tó bá jẹ́ pé ohun tó gbé wá against mi òtítọ́ ni. Àmọ́ tó bá jẹ́ pé irọ́ ni, Fọlá, wàá ráre kú ni tọmọtọmọ ẹ àti wọ́ àtàdótòṣì Amẹ̀bọ Gistlover failed actress, gbogbo yín máa ráre kú ni. Àdúgbò àwọn tó ń gbè lẹ́yìn ẹ̀, wọ́n máa ráre kú ni. Mo gbọ́ nípa ẹ̀, mo dẹ̀ ṣípá láti ṣoore fún ẹ. Láti ọjọ́ tí mo ti gbọ́ nípa ẹ Fọlá ni mo ti ṣípá láti ṣe oore fún ẹ. Mi ò wá ṣe oore ẹnu lásán fún ẹ, mo fi ogún mi fi ṣe oore fún ẹ. Kò kí n ṣe nítorí wípé o mọ ọkọ mi, bí ò ṣe wípé nítorí wípé ọkọ mi ó dúró tì mí nígbà tí mi ò ní.
Mo dẹ̀ jẹ́ra kan tínú ẹ̀ mọ́, tínú ẹ̀ dá, tí mo believe pé kí n kó gbogbo èèyàn pọ̀, everybody ṣoríire. Àmọ́ òfin bí san mí, Fọlá àti wo àtàwọn tó ń gbèjẹ, ibi ò ní kúrò nínú ìrandíran yín. Mo gégùn fún ẹ láṣálẹ́. Kò sí bẹ́ẹ̀ ṣe lè yọ̀ tó, kò sí bínú yín ṣe lè dùn tó, gbogbo ohun tó ń dùn mọ́ yín nínú á di ìbànújẹ́ fún kíkorò fún yín. Fọlá, àdàbí tí n bá deserve nǹkan tí ó ṣẹlẹ̀ ní Ìdúmọ̀tà lókù. Àmọ́ tí mi ò bá deserve ẹ̀, Ọlọ́run á wo oore àtẹ̀yìnwá, Ọlọ́run á wo àníyàn mi sí ẹ látẹ̀yìnwá. Fọlá, mo gégùn fún ìwọ àti gbogbo àwọn tó ń gbé ẹ kiri àtàwọn tó ń gbèjẹ. Mo gégùn fún gbogbo yín lálẹ́, tọmọtọmọ yín. Fọlá, gbogbo ohun tó ń dùn nínú yín ló máa di ìkorò ìbànújẹ́. Gbogbo ohun tẹ́ fara yín kójọ, tẹ́ fàárọ̀ yín kójọ, tẹ́ fọ̀sán kójọ, tẹ́ fàyè yín kójọ, Fọlá, àtọmọ gbogbo yín lójú, tọmọtọmọ yín. Àdàbí ni mo wá pè fún ẹ, Fọlá. Àdàbí tó bá jẹ́ pé mo deserve nǹkan tó ń ṣe fún mi níwájú Ọlọ́run, àdàbí tí bá deserve nǹkan tó ṣe fún mi níwájú àwọn ènìyàn. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ lórí òwò, ilẹ̀ ọ̀gẹ́rẹ́ orí inú oróde, orí òwò everybody, orí òwò kó wá. Àdàbí tí bá deserve nǹkan tó ṣe fún mi níwájú ilẹ̀. Fọlá, ní gbogbo ìgbà tó bá ń rìn lórí ilẹ̀, Fọláṣadé Sàríyù, ọmọ kíkẹ́ lọmọ Lálùdé, àti wọ́ àtàdó tó ṣe àmẹ̀bọ̀ Gistlover, tọmọtọmọ yín àtàwọn tó ń gbèjà àtàwọn tó ń gbèjẹ lọ́la, àwọn tó máa tilẹ̀kùn ọjọ́ òní tí wọ́n ní ṣí mọ́. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ á dá fún ẹ, Fọlá, ní gbogbo ibi tó bá ń lọ. Tó bá kè ní kọ̀la kó pàdé olùrànlọ́wọ́, ó yá yẹ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. For the fact that I meant well for you with my sweat, o ò lè ṣerú ẹ̀ fún yàn. Kò dẹ̀ sí obìnrin kankan náà tó ń kó kiri, olórí burúkú àdótòṣì tó máa mọ sàárì àwọn ọmọ ẹ̀. Èló ló fẹ́ fún ẹ, Fọlá? Èló ni àdótòṣì failed actress fẹ́ fún ẹ tó wá tì ẹ́ nítorí pé ó fẹ́ lù ẹ́? Ohun tí mo ṣe fún ẹ kò lè ṣe. Ṣó wá rí ọlá ohun tí mo ṣe fún ẹ yẹn ni mo fi ń sọ fún Ọlọ́run, ni mo dẹ̀ fi ń sọ fún ilẹ̀ ọ̀gẹ́rẹ́. Fọlá, àfi tí ò bá sílẹ̀ mọ́, tílẹ̀ bá sì ń jẹ ilẹ̀ tó ń rìn lórí ilẹ̀. Fọláṣadé Sàríù, ọmọ kíkẹ́ lọmọ ọmọ Lálùdé, àti wọ́ àtàwọn tó ń gbèjẹ àtàwọn tó ń gbèjà àtàdótòṣì failed actress. Fọlá, gbogbo yín ẹ mọ̀ kòrò, ẹ jẹ́ kòrò, ẹ fomi kòrò wẹ̀, ẹ fomi kòrò bọ́jú, ẹ mú omi kòrò tọmọtọmọ yín. Agbára àwọn tó nílé ayé. Àdàbí Fọlá, àdàbí, ṣé o mọ̀ pé mo tún ń pè àdàbí? Fọlá, ó mọ reason tó ṣe sọ fún Gistlover pé kó má bully mi. You know the reason. Fọlá, ń tèmi ṣe fún Mr. Lawal, àdàbí tó bá lè ṣe fún lókù, tó bá jẹ́ pé ìwọ ló wà nípò ni. Àdàbí tó bá lè nawọ́ àánú sí ọmọ àtẹni tí ò kì í ṣe ọmọ ẹ̀. Ṣó wá rí nǹkan tó fi san wáyìí, Fọlá? Gbogbo ìṣẹ̀dá tó ń gbé ẹ kiri, gbogbo ohun tó ti ń dùn nínú wọn ló máa dìbànújẹ́ kíkorò. Kọ sílẹ̀, kọ sílẹ̀, Fọlá. Ṣé bí sọ́jà àti Dorcas ní kò sẹ́ni tó máa máa wọ̀ lé nìkan. Sórí ẹlẹ́ran ara làwa o, ó lè dùn wá, ó lè dùn àwa o. Ah, Fọláṣadé Sàríù, ọmọ kékeré ọmọ Lálùdé, wàá ṣe ẹ̀sìn kú tọmọtọmọ ẹ̀. Ìwà àti àdótòṣì amẹ̀bọ̀ Gistlover failed actress. Oh God, ó lè dùn àwa, but àdàbí Fọlá, tó bá jẹ́ pé òtítọ́ ló gbé wá, ní tí màmá sọ ni. Guys, let's continue tomorrow. Ọkùnrin ni o, ọmọdé ni o, lórí social media ni o, off social media ni o, ló gbèjà wọ Fọlá. Àdàbí tó pé òtítọ́ ló gbé wá. Àwọn tó pé ló gbé wá, á fẹ̀mí ọmọ wọn di ìtí ò lọ́mọ nínú wọn, wọn gbókù ẹ̀ lọ bá yẹ ẹ̀ lé, wọn gbókù ẹ̀ lọ bá yẹ ẹ̀ lé. Àdàbí ni, àdàbí ni ó jẹ́ òjèpè. Àdàbí Adótòṣì amẹ̀bọ̀ Gistlover failed actress. Àdàbí tó pé òtítọ́ ló gbé wá nípa mi, àdàbí tó pé òtítọ́ ló wá sọ ọ́, àdàbí jẹ́ òjèpè. Pending that time. Ah, Fọlá, ìwọ àtàdótòṣì ẹ̀ ṣẹ̀sìn tọmọtọmọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.